أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Ọ̀rọ̀ tí ń lọ láti jó ní nípa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń sọ wípé ní kí wọ́n máa gbá àwọn tí wọ́n bá ń ka ya Rasulullahi khudh biyadi fatadarakni wa anta abi, tí wọ́n ní bàbá Mọ̀lánà Sheikh Nasiruddin Kabara tí wọ́n ní wọ́n kọ orin yẹn. Ọ̀rọ̀ náà ó káyàn láyà díẹ̀ because tí èèyàn bá jó lórí ìlú, bí ó ṣe gbọ́rọ̀ kalẹ̀, kódà tó bá ní evidence, ó yẹ kó lè gbé e kalẹ̀ ní tí ó ṣe àǹfààní fáwọn èèyàn, tí wọ́n ó rí àǹfààní, tí wọ́n ó rí òdodo mú bẹ́ẹ̀. Ṣe rí yóò ṣe ọ̀rọ̀ síre àti gbé e kalẹ̀ ó yàtọ̀ síra wọn. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ gbé kalẹ̀ tí ó bá làákàyè mu, táwọn yóò wò pé a bí wọ́n ṣe gbọ́rọ̀ yìí kalẹ̀ ó dúró déédéé. Bí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, wàláhì lazim, ó dàlúrú, ọ̀rọ̀ tó dàlúrú ni. Torí tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ láti máa sọ bí ọ̀rọ̀ yẹn àkọ́kọ́ ń bẹ̀ ni pé ìmáàmù fẹ́ púrúfù pé kò yẹ kéèyàn máa sọ wípé ní ànábì wọ ànábì Muhammad wá gbọ́wọ́ mi sókè torí pé wọn bàbá mi. Tẹ bá fẹ́ púrúfù ẹ̀ lóòótọ́, ọ̀rọ̀ tí ìmáàmù yẹ kó sọ náà ni pé kó fi ọ̀rọ̀ alukur'ani àbí ọ̀rọ̀ aziz ànábì Muhammad láti fi gbá a lẹ́yìn. Kò yẹ kó wá sọ wípé ní ẹni tẹ́ ẹ bá gbọ́ orin yìí lẹ́nu rẹ̀ o, ya Rasulullahi khus biyadi fatadarakni wa anta abi, ẹni tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu ẹ̀, ẹ máa fọ́ létí. Ẹ wọ̀ daràn, ẹ wò dàlúrú dàlúrú, wáàsí dàlúrú dàlúrú nìyẹn, wáàsí dàlúrú dàlúrú nìyẹn. Ẹ mọ̀ lóòótọ́ ni pé má Muhammadin, Alukurani sọ bẹ́ẹ̀ pé ta níjà Ànábì wa Muhammad tẹ́ ń rí wọn ẹ àbá adim min rijalikum, kì í ṣe bàbá ẹnìkan nú ẹ̀yin tẹ́ pera yín lọ́kìnrin. Wàlákin Rasulullah, wàlákin Rasulullah khataman nabiyyina, ànábì tẹ́ rí wọn kí ni o, òun lòpin àwọn ànábì Ọlọ́run. Kùránì gan sọ bẹ́ẹ̀, àwọn èèyàn náà sì rí bẹ́ẹ̀ pé Kùránì sọ bẹ́ẹ̀. Sọtọ́ bá wá ń kọ́ ni pé ya Rasulullahi khus biyadi fatadarakni wa anta abi, bọ́ọ̀bà proof ẹ̀, fi Kùránì proof ẹ̀, fi hadith proof ẹ̀ ní simple way, kò sì já mi ń bẹ̀, kò dákẹ́ ń bẹ̀. Àmọ́ kẹ́ wá ní gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó bá ti kọrin bẹ́ẹ̀, istigasa ni orin tó kọrin ni, instead kọ́ máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ní wọ́n á tọrọ lọ́dọ̀ Ànábì wa Muhammad. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé rí orin kíkọ, kéèyàn kọ orin káyàn wá tẹ́wọ́ gbà á, ẹni tí ń kọ orin lọ́mọdé tó yẹ kọ orin yẹn, condition wo ló wà ń gbà náà, kí ló mú tó fi kọ orin yẹn? Lọ́dọ̀ àwọn onílàákàyè wọn ó béèrè bẹ́ẹ̀ pé ẹni tó kọ orin yìí o, condition wo ló wà, kí ló fà tó fi kọ orin yẹn? Èyí ọ̀kọ́ béèrè gbogbo orú ni fún ẹni tó bá nílàákàyè. Àwọn nǹkan tí mo fẹ́ fàyọ mẹ́rin tí mo fẹ́ kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ọmọ àtàwọn ìmáàmù míì tẹ́ mọ̀ sí wáàsí tẹ́lẹ̀ fẹ́ mú tàwíìdì, ẹ fẹ́ kí tàwíìdì ó ṣiṣẹ́, tẹ́ mọ̀ wá sọ àwọn nǹkan tẹ́ mọ̀ fi dàlú. Ẹ ń bá jẹ́ ìmáàmù Jamiu ti gbogbo òlu àti Kọ̀dìríyà àti Tìjàníyà àti Kìlàsíyà àti Nàkṣàbándì àtàwọn tí wọ́n pera wọn ní Alùsùnà wal Jamaa, kódà àwọn ṣíà àwọn wà á kírun lẹ́yìn rẹ̀, ìmáàmù ìlú la pè é. Ẹ ń bá ti wá jẹ́ ìmáàmù ìlú, ó gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ sọ. Èyí tí mo rò pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ ń jáde ni pé ṣe mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn gbogbo ẹ̀ lórí Facebook tó jẹ́ pé ẹnìkan nínú àwọn Kọ̀dìríyà wọ́n jọ ní ibi tẹ́mi náà ro lọ́nu o, kọ́lọ́nkọ́ dáríjì mi o, wọ́n jọ ní clash, wọ́n jọ ní èdè àìyedè. Ó wá likely kó jẹ́ wípé ní lótorí èyí ò ní ẹ fi wá lọ gbére ìjáde pé ẹni tí bá ti ń wí ẹ máa fọ́ wọn létí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run sọ fún inú Al-Qur'ani, ó ní ẹ pè yàn sójú ọ̀nà Ọlọ́run bil hikma wal maw'izatun hasana, pẹ̀lú làákàyè àti ọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu. Ọ̀rọ̀ bú ni kẹ́ ẹ ní wọ́n máa fọ́ wọn létí. Ọ̀rọ̀ bú ni kẹ́ ẹ ní ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ kẹ́ ẹ máa fọ́ létí. Ẹ bá ti gbọ́ lẹ́nu, ẹ má bá ń wí o, ẹ máa fọ́ wọn létí ni. Bọ́n bá ní wọ́n mọ̀ bá wọn wí torí ìdí báyìí o, Ó sì gbọ́ ju pé kó ní wọ́n máa fọ́ wọn létí lọ. Ó sì máa fọ́ wọn létí. Ọ̀rọ̀ rúrùn nù, ọ̀rọ̀ tí ọ̀dá nù. Ẹ̀ ń pẹ́rẹ́ ní màmú títí wàá ń dà lúrú, ń dà lúrú. Ọ̀rọ̀ tí ó dà lúrú nù. Gbogbo èèyàn ní ó pè síwájú rẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù láti wá kírun lẹ́yìn rẹ̀. Gbogbo èèyàn ní ó pè síwájú rẹ̀ láti wá kírun lẹ́yìn rẹ̀, pàápàá tó jẹ́ ìmáàmù ìlú. Àti Nàkṣàbándí àti Kọ̀dìríyà àti Tìjàníyà ní ọ̀wà abẹ. Àmọ́ kọ́ wá ní ẹ̀ ń bá ti kọrin tí ẹ̀ ń kọ́ o, ẹ̀ ń bá ti kọrin tí ẹ̀ ń kọ́, ẹ máa fọ́ létí o. Ẹ wọ̀rọ̀, ẹ wọ̀rọ̀ tí ò dáa, ọ̀rọ̀ burúkú gbà ní tí èsè pé tí ò tí ń ṣe ọ̀rọ̀ tí èèyàn máa fi tí èèyàn máa gbọ́. Ṣé ẹ rórin kíkọ́ tá à ń sọ yẹn, orin àwọn lábáwá tá à ń kọ tá à ń sọ yẹn, àbí orin àwọn ẹni Ọlọ́run, àbí orin àwọn ẹni kan tí ń kọ poem? Ẹ lè mọ reason tí wọ́n fi kọ́, ẹ lè mọ condition ìgbà tí wọ́n kọ́, kí ni level mọ wọn gbà tí wọ́n kọ́. Ẹ jẹ́ n tó wá sọ fún yín o. Sẹ́ẹ̀rí tí o mọ̀ mọ̀ Ògbómọ̀ṣọ́ sọ pé ká máa fọyàn létí o, orin mi istigasa mi ń bẹ tó jẹ́ pé ní condition ló fà á, condition tí ẹni yẹn wà, ìgbà tí bí onímọ̀ rẹ̀ ṣe rí ńgbà náà ńlọ́fà. Kí ni ń ṣe ńgbà náà tẹ kọ́ ni yẹn pé ya Rasulullahi khus bi yadi fatadarakni wa anta àbí? Kí ló fà á tó fi kọrin yẹn? Ẹ béèrè wò lọ́dọ̀ àwọn onímọ̀ jìnlẹ̀. Kéèyàn sọ pé òun gba dókítà, kí làákàyè rẹ̀ ọmọ wa pépé, kí nìkan ló fà á, kí làákàyè rẹ̀ ọmọ wa pépé. Òun jẹ́ ìmáàmù ìlú o, bóun ṣe jẹ́ ìmáàmù ìlú yìí o, gbogbo orúfẹ́ àwọn èèyàn nínú Ìsìláàmù ni ó máa kírun lẹ́yìn ìhun. Gbogbo orúfẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, nínú khutba tá nàbì ṣe gbẹ̀yìn láyé, anabi Muhammad sọ ń bẹ̀ wípé gbogbo yín o, ẹ lọ ṣọ̀kan o, ẹ̀yin mùsùlùmí, ẹ ṣọ̀kan o, nítorí pé Islam ó pín sí 73. Nínú 73 yẹn, ẹyọ kan péré lèmi Ọlọ́run ọba gbà ló ń gbà wọlé ńbẹ̀. Ó wá ṣàlàyé irú bẹ́ẹ̀, ó wá ní inna akramakum indallahi atqakum, ẹni tó níyì nínú yín náà lẹ́ni tí bá ń páyọ̀ Ọlọ́run. Ìpayọ̀ Ọlọ́run ló ṣe kókó jù. Kì í ṣe pé kí màmú kan wá bọ́ta pé ẹni tó bá ti ṣe ya Rasulullahi khus biyadi fatadarakni wa anta àbí kọ́ wá ní ẹ máa lọ fọ́ wọn létí. Ó ṣe ṣe pé ńgbà tí bàbá ṣe Nasiru Kabara kọ orin yẹn, ó ní condition kan tó bá wọn, ó ní ìgbésí ayé kan tó bá wọn, àbí kó jẹ́ pé ìgbàgbọ́ wọn ń gbà náà dúró lórí ìfẹ́ àná Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn àfáà tán ti lọ tán máa ń kọrin bẹ́ẹ̀. Ẹ lọ wò ó, orin tẹ́ẹ̀dẹ́ ń sọ yẹn, ya Rasulullah khus biyadi yẹn, mo fẹ́ sọ fún ọ lénìí, lóòótọ́ ló lè tako tàwíìdì lọ́dọ̀ tiẹ̀. Àwọn kan ń lo orin yẹn tí wọ́n fi ń bẹ lọ́hùn tọ́lọ́hùn sì ń gbà. Mo mọ ìyá àgbàlagbà kan, torí àní ṣàbòsí orin yẹn pẹ̀lú nǹkan tá a ti rí tí èsì pa fẹ́ ṣe àsọgbọnnu lórí rẹ̀, àní ṣàbòsí rẹ̀. Orin yìí lóòótọ́ ẹni sọ pé tako tàwíìdì àbóta ọ̀rọ̀ àná Muhammad pé ó takò ó, ṣùgbọ́n orin yìí wọ́n ti ń kọ́ tí wọ́n sì fi ń gbọ́ wàrà wọn sókè tí nǹkan sì ń lọ síwájú. Mo mọ ìyá kan, ní gbogbo ìgbésí ayé ẹ̀, bí ó ṣe tẹ́wọ́ nì, tí wọ́n bá gbé sọ̀rọ̀ kan, táwọn ọmọ rẹ̀ bá gbé sọ̀rọ̀ kan wá, yóò ní ya Rasulullah khuz biyadi fàdàdà arakni wa anta habi. Níyàwó òwe o, yóò sì ṣàdúrà, àdúrà ó sì ṣẹ́ o. Ó ti pẹ́, yọ káwọ́ méjèèjì sókè báyìí, yọ tẹ́wọ́ méjèèjì síwájú báyìí ni yóò máa ṣe kí ni, ya Rasulullah khuz biyadi fàdàdà arakni wa anta habi. Yóò wí bẹ́ẹ̀, yóò sì sọ fọlọ́n pé ìwọ Ọlọ́run, nǹkan báyìí ti ń ṣẹlẹ̀, bá mú kó, yóò sì kú. Ìyá tèmi ń sọ yìí, mọ̀ mọ́ láì mọ iye ọjọ́, ó tún wá kéré. Mo wá mọ àwọn student kan tó yẹ pé nígbà tí wọ́n wà ní iléèwé tí wọ́n fẹ́ ṣe competition, ó lóun fẹ́ jẹ president association wọn. Lẹ́nìkan náà àwọn kọ̀dìríyà wá sọ wípé sórí òun ò ní nǹkan tó ń fọ orin tó máa lọ kọ ni ya Rasulullah khus bi yadi fatadarakni wa anta habi. Ó sì ń kọ orin yẹn, ó sì rí bẹ́ẹ̀. Innamal a'malu binniyat, àníyàn lọ́tẹ̀lé. Lóòótọ́ lóòótọ́ lóòótọ́, Al-Qur'an lè sọ wípé kí ni Imam Muhammad aba ahadi min rijalikum walakin ẹ́ ànábì tẹ́ ń sọ yẹn, khataman nabiyyina, òun náà sì ni kí ni o, òun lòpin àwọn ànábì Ọlọ́run. Tẹ́ bá wá, tó bá wá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, orin yìí wọ́n ti fi ń gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run láì mọye ìgbà. Wọ́n ti fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run láì mọye ìgbà. Báwọn àwọn táyà, wọ́n ti fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run láì mọye ìgbà lórin tẹ́ ń wí yìí. Àwọn tí wọ́n fẹ́ contest fún election, àáfàá kan sì sọ fún wọn pé n tá a fẹ́ kọ́ ọmọ lọ sí ni pé kọ́ lọ́ ọmọ kọ́ orin yìí. Wàláhì, ó sì kọ orin yẹn lóru náà, wọ́n fún pé kọ́ máa wí, ó sì rí bẹ́ẹ̀.
Àná Muhammad tẹ̀ ń wò ní kì í ṣe èèyàn lásán. Ẹ mọ̀ pé nìkan ti kú, wọn ò lè fowókọ rẹ̀ bẹ́ lọ́hùn, wọ́n lè fi bẹ́ lọ́hùn. Ẹ wá wo istigasa, sorry o, ẹ wá wo istigasa tẹ̀ ń wí yìí, láì mọ iye ọ̀nà làwọn èèyàn ti lórí tí bùkátà wọn sì ń bíyà lórí àníyàn tí wọ́n gbélé lórí. Istigasa yùn istigasa tẹ̀yìn ọmọ èèyàn sì máa ṣe tẹ́ ẹ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, tẹ́ ẹ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ọ̀dà. Àáfàá kan tẹ́ ń pè ní àáfàá ríbi dé sí, àáfàá òun ni ọsọ kìnnì kan, ó lóun ètí ẹ̀ fẹ́ gbọ́ istigasa orin tí Mọ̀lánà Sheikh Nuru Hakim tí wọ́n kọ láti fi kí Mọ̀lánà Sheikh Ibrahim, tó sọ pé ya Sheikh Ibrahim gáúsù lílé wàrà kìsìmì ìkẹ́ ìfẹ́ káfálìmùnà tàǹfìlì kára. Orin tí wọ́n kọ́ òun ni ó yẹ kó nílàákàyè, ó ti mọ̀ pé nígbà náà ìtàn kan ló ṣẹlẹ̀, ìgbésí ayé kan ló ṣẹlẹ̀ láàrin Sheikh Ibrahim àti Mọ̀lánà Sheikh Nuru Hakim tí wọ́n fi kọ orin yẹn. Làwọn èèyàn wá sọ orin di orin tí wọ́n ń kọ. Mọ̀lánà Sheikh Nuru Hakim, wọ́n wà ní Azhari nígbà tí wọ́n ń kàwé lọ́wọ́. Àwọn ọmọ Sheikh Ibrahim sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ wà ń bẹ̀, pàápàá jùlọ bàbá Sheikh Ahmad Tijani Ibrahim niyes, àwọn náà jọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ ń kàwé. Mọ̀lánà Sheikh Ibrahim wá lọ sí Cairo gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́. Mọ̀lánà Sheikh Nuru Hakim wá wà ń bẹ̀ gẹ́gẹ́ báwọn ọmọ kéwù ṣe máa kọ orin tí wọ́n èkì àfa ńlá tó dé. Mọ̀lánà Sheikh Nuru Hakim wá bẹ̀rẹ̀ sí í kọ, wọ́n mú kálàmù wọn ìní wọn fi kọ orin fún Sheikh Ibrahim yẹn sọ̀dọ̀ láwọ̀ aniu ní wọ́n fi kọ orin yẹn. Mọ̀lánà Sheikh Nuru Hakim tèmi sọ fún yẹn, mi bá bàbá lùgbà, ọmọ inú ilé wọn lèmi, mo sì mọ ìtàn pa wọn. Nígbà mo kéré pín ní nǹkan bíi 1991 tí mo máa ń ṣe program ní táǹkẹ̀ lọ́dọ̀ wa ń bì, bàbá Sheikh Nuru Hakim ti wá sí program mi rí, mo sì kéré ńgbà náà tí wọ́n fojú di mí. Kí mo fẹ́ fàyọ fún yín ni pé gẹ́gẹ́ bá ọmọ kéwù ṣe máa kọ nǹkan láti fi kí àáfàá, láti fi dunnú sáàfàá tó dé pé ó aláǹfààní kan tá a fẹ́ gbà lọ́wọ́ yín, èní à ń ṣe kọ orin náà. Lọ wo ẹsẹ̀ orin náà dáadáa fún Sheikh Ibrahim, wọ́n dẹ̀ kọ́ ní tiwọn nìkan. Yà Sheikh Ibrahim gauzu lilwara gísìnì bìkẹ́ ìṣe káfálímù náà tàǹfìlì kàrọ̀. Ẹ̀yin bá nàbà Muhammad, wọ́n kọ́ ni pé kí Sheikh Ibrahim dẹ́mi náà lóhùn. Sheikh Ibrahim ń bẹ láyé ńgbà wọ́n fi kọ́ orin yẹn ní face to face láti fi kí Sheikh Ibrahim yẹn radiyallahu ta'ala anhu níjọ́ náà lọ́run tí Mọ̀lánà Sheikh Nuru Hakim fi kọ́. Ẹ̀rí kan máa ń lójú fètètè lọ́mọ iléèwé kọ́pà àfáàdé, kí ni mo lè gé lọ́dọ̀ ẹni tí wọ́n ń pè ní gáúsù yìí, kí mo lè rí lọ́wọ́ rẹ̀? Ṣé Nuru Hakim fi kọ́ pé rèmi náà ṣe bó o ṣe ń ran gbogbo ayé ṣe ṣe lọ́wọ́ nígbà náà. Ṣé Ibrahim ọ̀ràn gbogbo ayé ṣe? Lọ katira rẹ̀ nígbà tó lọ kùn lákùrí, lọ katira ṣe Ibrahim nígbà ṣe Ibrahim lọ Ghana, lọ katira ṣe Ibrahim nígbà tó wá Nàìjíríà, lọ katira ṣe Ibrahim nígbà tó lọ Amẹ́ríkà, lọ katira ṣe Ibrahim nígbà tó lọ France, lọ katira ṣe Ibrahim nígbà tó lọ London, lọ katira ṣe Ibrahim nígbà tó káàkiri àgbáyé, káàkiri gbogbo Côte d'Ivoire àti ṣe Ibrahim ń lọ, kò síbi tí ṣe Ibrahim ti nípa dáadáa lára wọn, tí èèmọ́ Kánò, tí èèmọ́ Ìbàdàn, tí èèmọ́ bíkíbi tí Ibrahim bá dé. Bàbá yìí ti wá lókìkí kan tó lọ kí àwọn ọmọ wọn ní Cairo níṣẹ́ Nuru Hakim wá pàdé wọn náà, wá mú kálàmù, wọn fi kọrin, wọn fi kì wọ́n. Àáfàá kan àtàwíìdì àríbidé sí, kí ló kọ àáfàá yẹn náà? Ìmọ̀ àáfàá òun ní dáadáa, àáfàá tí máa ń mú àǹjànú ìwà ńlá tí máa sọ pé òun èyí tí ẹ fẹ́ gbọ́ istigasa àti Mọ̀lánà Sheikh Nuru Hakim yẹn rárá, tí ẹ máa bá òun nú jẹ́ ni. Ẹ wá wo àáfàá tó wí bẹ́ẹ̀ o, kò tí ì tọ́sẹ̀ kan ní ìsìn lọ́lọ́ kí ìmáàmù Ọ̀fà, bàbá ìmáàmù Ọ̀fà, Ọlọ́run jẹ́ àárí wọn pẹ́. Ọwọ́ abọ́lẹ̀ nínú mọ́tò ní ti ń fi kọ̀ sí ìdá kí bàbá, torí pé kí ni ó ní ìdí nǹkan tí ó gbà lọ́wọ́ bàbá wa ìmáàmù Ọ̀fà ní wọ́n sọ pé bàbá wa ìmáàmù Ọ̀fà l'Ábújá ẹ̀yin náà ni, l'Ékòó ẹ̀yin náà ni, n'Ìbàdàn ẹ̀yin náà ni, lẹ́pẹ́ ẹ̀yin náà ni. Ṣé bàbá la ilaha illallah, ṣé lóòótọ́ lóòótọ́, ṣé bàbá wa ìmáàmù Ọ̀fà sáwọn ni lọ́fà, sáwọn ni lẹ́pẹ́, sáwọn ni ní Àbújá, sáwọn lọ́lá Àbújá? Káwò ní contest tawhid. Bàbá ìmáàmù jókòó lẹ́nu ọ̀nà ilé wọn, ó sì bọ́ọ̀lù láti inú mọ́tò torí pé yóò invite wọn sóde, ìsì ń kì wọ́n. Àáfàá kan tí wọ́n ń pè ní àáfàá tí táwọn ọmọ kéwù rẹ̀ máa ń kọrin níbi òkú, la ilaha illallah. Àáfàá yìí ni wọ́n ń sọ bẹ́ẹ̀, ni wọ́n ń wí bẹ́ẹ̀, ni wọ́n ń sọ ọ̀rọ̀ òun níjọ́ náà tí ń kọrin kí bàbá wa ìmáàmù Ọ̀fà. Ìsì gáàsà tẹ̀ ń ṣe fẹ́ ń tọ́ wà láyé, orin tó kọ́njọ́ náà torí bàbá wa ìmáàmù Ọ̀fà ni ó ṣe déédéé orin tí Mọ̀lánà Sheikh Nuru Hakim kọ níjọ́ tí wọ́n ṣe kíni o, tí wọ́n pàdé Sheikh Ibrahim.
Ó ṣe déédéé orin tí ọmọ kan kọ láti fi Sheikh Adam Abdullahi ńgbà wọn ti wà láyé rí tó wà níbì kan. Ó ṣe déédéé orin tẹ́nìkan ó ti kọ rí tó fi kí bàbá wa Mọ̀lánà Sheikh Kamaludin Adabi, tó fi kí wọ́n rí, tó sì wà lákọọ́lẹ̀ bó ṣe rí nu. Àáfàá tó lóun ọ̀fẹ́ gbé sìgáàsà tí Sheikh Ibrahim kọ pínrínpínrín kè bọ́lẹ̀ nínú mọ́tò tó ní kó fẹ́ pe ìmáàmù Ọ̀fà sí program. Ó wà, ẹ lọ wo péèjì rẹ o, ẹ lọ wo péèjì ẹ. Àáfàá tí máa ń ṣe kínní àwọn aláǹjẹ̀nu lórí kínní, àáfàá àwọn onírúurú gbọ̀n báyìí, mo ti gbàgbé orúkọ rẹ̀ ni, àtàwùdíhì àbí kínní kan kínní kan, mo ti gbàgbé orúkọ àáfàá yẹn nísìnyí, wọ́n rántí orúkọ rẹ̀ mọ́. Ó ní kínní kan tó ṣe tó jẹ́ pé kínní láìpẹ́ yìí náà ló ṣe ìsìgáṣà lójú ayé ìmáàmù tó ń pè ẹ̀yin bàbá wa ìmáàmù o, ẹ̀yin ní Kánò, ẹ̀yin náà ní Èkó, ẹ̀yin náà ní Nìbàdàn, ẹ̀yin náà ní ìsìgáṣà náà nù ntọ́ ọlọ́ọ̀ hate náà ló ń ṣeun. Ọkọ̀ fi lárúbáwá kì wọ́n, ó yẹ kí n há orin ní sórí ni. Bàbá wa ń rẹ́rìn, wa ń rẹ́rìn ní wa ń lọ jó pàdé bàbá. Kò sì sí nǹkan kan tó fẹ́ ṣe kó fẹ́ gba nǹkan bẹ́ẹ̀. Mọ̀lánà Sheikh Nur Hakim, Mọ̀lánà Sheikh Ibrahim ń bẹ láyé ńgbà Sheikh Nur Hakim fi ṣe ya Sheikh Ibrahim Gausu Lilwara Githni Bigesi Kafa Munata Nfilikara. Wọ́n ń bẹ láyé ńgbà náà. Wọ́n kọ́ direct láti fi tọrọ orí lọ́dọ̀ Sheikh Ibrahim lọ́dọ̀ aláwọ̀ ni. Bí wọn náà ṣe tọrọ lọ́dọ̀ olówó tó bá fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ olówó, tó fi pọ́n lówó lẹ́ngbà bá fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ olówó. Condition kan lọ́ba ṣe Nuru Hakim ń jọ́ náà lọ́hùn tí wọ́n wá wò pé àáfà ńlá tó dé, ó yẹ kí n ráǹfààní jẹ lára rẹ̀. Ọ̀dà ṣéṣe Nuru Hakim wà ráǹfààní ṣé Ibrahim jẹ àbí wọn ò rí jẹ? Níbo wọn ò ti mọ ṣé Nuru Hakim káàkiri àgbáyé? Níbi ọ̀rọ̀ tí wọ́n kọ tí wọ́n fi ṣe àpọ́nlé fẹ́ni Ọlọ́run, àwọn èèyàn wá rí irú wa yìí, wá rí orin làwa náà wá ń kọ́, lóńkàlùkù wá gbà. Ẹ wo ya Rasulullah khusbi ẹdí fatadarakni wà ń ta bí táwíhùn ni. Ó lè takò àyà Kùránì lóòótọ́, ó lè takò tàwíìdì lọ́tọ̀ rẹ lóòótọ́. Ọ̀dà sí wọ́n fọ́ọ̀sì ẹ̀kọ́ ọ̀kọ́ nìyẹn. Ṣé bàbá wa ṣe Nasiru Kabara, ṣé wọn ìkírun? Ṣé bàbá wa ṣe Nasiru Kabara, ṣé wọn ìgbàwẹ̀? Ṣé gbogbo Kọ̀díríyà, ṣé wọn ìkírun? Ṣé wọn ìgbàwẹ̀? Ṣé wọn ìṣe kíni o? Ṣé wọn ìsìn lọ́hùn? Ṣé wọn ìyọ sàká? Ṣé wọn ò pèèyàn sójú ọ̀nà Ọlọ́run? Torí pé wọ́n ti wá pe àná Muhammad báwọn tẹ́ẹ̀sì mọ level tí wọ́n wà ń gbà náà, tẹ́ẹ̀sì mọ condition tí wọ́n bá ń gbà náà. Olóye èèyàn ó yẹ kó lọ mọ̀ wípé ní ẹni tí bá ń kọ orin, condition rẹ̀ ńgbà náà, level of knowledge ẹ̀ ńgbà náà àti nǹkan tí bá ń ṣe lásìkò òun, ó determine orin tó kọ. Ẹni tí ó interpret orin, ẹ̀rí nǹkan báwọn, kò lè mọ̀ tó ẹni tó kọ orin. Ẹni tó kọ ní mọ reason tẹ kọ, ọmọ why, ọmọ reason tẹ kọ. Sóńtorí délé ni pé ẹni tí ó bá ní kọ orin yẹn, kó fi ilẹ̀ fúnra rẹ̀. Ìmáàmù Ọ̀fà tí wá ń sọ wípé ẹ máa fọ́ wọn létí, ẹ̀gbọ́ sọ̀rọ̀ gidi nù, sọ̀rọ̀ tó mú làákàyè dání nù lórí mímbàrí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ń takò bí wọ́n ṣe yan ìmáàmù Ọ̀fà, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìsì ìmáàmù Ọ̀fà o. Ìmáàmù Ọ̀fà yẹn dáadáa bàbá yẹn o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, èmi ò tako yíyàn tí wọ́n yàn o, àmọ́ mo tako lájọ tó ti dé orí mímbàrí báyìí, àfikọ́ máa fi sẹ̀ké ebu, àfikọ́ máa fi ba nǹkan jẹ́, àfikọ́ fi dàlúrú. Ìmáàmù ìlú tí gbogbo ayé ó kírun lẹ́yìn rẹ̀, ó yẹ kó wọ́ọ̀tì irú àwọn èèyàn tí mẹ́mẹ́ ó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin àwọn umma. Ó wá lọ fẹ́ ṣe tawhid, ó sọ̀rọ̀ bil hikma wal maw'izatun hasana tọ́lọ́wọ́ bá pa wá láṣẹ. Kò sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀, kò sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. Ibi táwa ti yapa pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́ nu, kò sí nǹkan tó kàn mí. Ẹni tọ́lọ́ ń bá ní wọ́n gbé sípò, wọ́n gbé síbẹ̀. Ìwọ̀n ń jọ bí ẹni pé wrong person náà gbé síbẹ̀. Tẹ́nìkan bá ti wá lè bá ní misunderstanding o, yóò wá gbé sórí kinní, yóò wá lọ wo nǹkan kan táwọn ẹni ẹ bá ń ṣe, yóò wá máa fi bú wọn pé ẹ bá ti rí wọn, ẹ fọ́ wọn létí. Ṣé bóyá kí màmú ṣe sọnù? Ẹ rí, ṣé bóyá kí màmú ló ṣe sọ̀rọ̀ nu pé bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ máa fọ́ wọn létí? Àwọn tí wọ́n bá ṣe ya Rasulullahi khusbi yadi fatadarakni wà ń tàbí tó ní wọ́n máa fọ́ wọn létí. Ọ̀rọ̀ yẹn ò mú làákàyè rárá, kò mú dání rárá, àti fi cause wàhálà láàrin kíni o, láàrin àwọn mùsùlùmí Nàìjíríà ayénu. O preach tàwíìdì báwọn, o preach ìjọ kan ṣoṣo Ọlọ́run báwọn, torí pé ìjọ kan ṣoṣo Ọlọ́run tó o bá ń preach, ó gbọ́dọ̀ máa jẹ́ ìjọ kan ṣoṣo àwọn Muslim umma, ó gbọ́dọ̀ máa jẹ́ ìjọ kan ṣoṣo àwọn Muslim umma. Kò dẹ̀ sí ni, in every society there must be bad egg or there must be mistake tó jẹ́ pé yóò kù síbì kan nínú ṣeṣe ẹnìkan, tó jẹ́ pé kí ni tẹ́ ẹ bá ti wá rí ẹ rí, ẹ mọ́ claim pẹ́yìn lẹ wá dájú kán mọ́ bàtú mọ́ wá yọ ibi tẹ́ ẹ kù sí. Ìwọ tó ń bú àwọn kan wípé wọ́n ń ṣe ìsìgáṣà, Wọ́n ń pe àná Muhammad ní bàbá àwọn bọ́tako Kùránì. Ìwọ náà tún wá ń sọ nǹkan tí ó fi da àní àwọn mùsùlùmí rú. Ní tá à ń sọ fún mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ nù, kí wọ́n lọ sọ́ra pẹ̀lú rẹ̀, kí wọ́n sọ́ra pẹ̀lú rẹ̀. Kò sẹ́ńtẹ̀ ṣe sìgáṣà nu gbogbo wa. Ẹ ti mọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ wọlé olówó, ẹ mọ̀ ń tẹ́ wí fún wọn. Ẹ mọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ wọlé àwọn àfáà, mọ̀ ń tá wí fún wọn láti fi lè dùn wọ́n nú, ká lè rí nǹkan gbà lọ́wọ́ wọn. Èyí tó bá lákọọ́lẹ̀ ńbẹ̀ tẹ́ ẹ bá wí jáde, táwọn èèyàn bá ìgbà mọ́ yín lẹ́nu, ó di láéláé tí wọ́n mọ̀ wí nu. Mọ̀lánà Sheikh Nuru Hakim tọkọ ìsìgáṣà sí wọn, wọ́n kọ́ níkọ́ wípé àwọn ń bá Mọ̀lánà Sheikh Ibrahim sọ̀rọ̀. Àwọn ní ẹ̀sìn mọ̀ tí wọ́n ń rò nínú tí wọ́n fi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ jáde láti fi pọ́n àfáà lẹ́jọ́ náà lọ ní Cairo, ní Egypt. Àwọn ní ẹ̀ mọ̀ tí wọ́n rò lẹ́mìí tí wọ́n fi kọ́. Àwọn ní àmọ̀ bó ṣe ká wọn lára tó pé àwòlé Ọlọ́run tó dé, ó yẹ káwọn ráǹfààní jẹ lára rẹ̀. Àwọn wòlé Ọlọ́run mi ń bẹ tó yẹ pé ní kì í ṣe pé ohun tó wí ń lásán ó tó ní táwọn náà ṣàdúrà fún ọ pé kó máa dáa fún, àbí tí wọ́n ronú pé ó kí lọ́mọ ìwà ń wá tẹ wá pọ́n wa lé báyìí, kó máa dáa fún, kó sì máa rẹwà fún. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo sì fẹ́ kẹ́ lọ nóòtì ẹ̀ lórí tó sọ wípé ní ya Rasulullahi khus biyadi fatadarakni wa anta abi. Àwọn èèyàn fi ń tọrọ àdúrà lọ́dọ̀ Ọlọ́run tí sì rí bẹ́ẹ̀. Mo mọ àwọn ọmọ súdẹ̀ǹtì kan tó yẹ pé ní wọn ò mọ̀wé, wọ́n ní ẹ lọ́ mọ́ ké, àdúrà wọn sì gbà, ó sì rí bẹ́ẹ̀. Lóòótọ́ ẹni sọ pé ó tako tawhid o, àwọn kan tí wọn ò mọ nǹkan, bóyá bàbá yẹn gba, bóyá bàbá Nasiru Kabara gan, bóyá ń jọ tí wọ́n ń gbà tí wọ́n fi ń kọ ẹsẹ̀ orin yẹn àtijọ́ tí wọ́n wí orin jáde, bóyá kìnnì kan ní ṣe wọ́n ń jọ́ náà lọ́run tí wọ́n wò pé jáwọn tọrọ ẹ̀ lọ́dọ̀ àná Muhammad. Ìwọ tó mọ̀ pé ẹni tó bá ti kú, ẹ̀ lérí nǹkan kan gbà lọ́wọ́ rẹ̀ mọ́ mọ́ tanra rẹ̀ jẹ. Òyìn a máa fẹ́ tó ti kú tọrọ lọ́dọ̀ Ọlọ́run tí bùkátà ó sì bí ya. Èèyàn a máa fẹ́ ìwọ tí wọ́n bá lè wí mọ́ wí, ìwọ ló kórìíra rẹ̀. One man's food is another man poison. So ibi tá a dùn sílé ní kọ́lọ́n wọlé ànábà Muhammad, kọ́lọ́n kó jẹ́ kí àgbà àwa mùsùlùmí, Ọlọ́run kó jẹ́ kó gún régé, má jẹ́ wàhálà wà láàrin wa. Ẹni tí ó bá sọ̀rọ̀ Ọlọ́run, àkórí wá sí wa ni pé sọ ọ́ níwọ̀n tí ó yí ọmọ ẹ̀dẹ́yàn bil hikma wal maw'izatun hasana. Bọ́lá wọn bá ṣe wí, má sọ pé kí wọ́n lọ fọ́ wọn létí, má sọ wáàsí tí ó dà lúrú, má dorí mímbàrí kọ́ má sọ wáàsí tó sọ pé wọ́n fẹ́ tún nǹkan ṣe tó sì máa ba nǹkan jẹ́. Má sì jọ jẹ́ pé tí wàá tiẹ̀ bá ti jà lọ́mọ lọ fi ṣe wáàsí. Iṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tó bá gbé dání ni kò sọ. Ọba fẹ́ condemn ṣe sí kan tí wọ́n ń sọ, tí wọ́n bá ń ṣe, tí wọ́n bá ń wí, àbí wọ́n bá ń ṣe nǹkan kan, tó ọba ti lè rí irú nǹkan bẹ́ẹ̀ tó fẹ́ sọ, fọ̀rọ̀ Ọlọ́run ọba sọ fẹ́ẹ́rẹ́fẹ́ kó yéèyàn. Kì í ṣe pé ó da ẹ̀yìn àwọn mùsùlùmí, tó da ẹ̀yìn wọn kọra wọn, tó sì níwọ̀n ní máa mú odidi ìlú, ó sì ní gbogbo mùsùlùmí tí mẹ́mbẹ́ abá sọ́wọ́ àsọpọ̀ àkọ́dìrí yẹ̀ ṣe mùsùlùmí mọ́ ni, àbọ̀sọ̀ pé Tìjàní yẹ̀ ṣe mùsùlùmí mọ́. Àìmọye ìsìgáàsà tó pọ̀ táwọn àfa kọ́ ń pa àfẹ́ torí ìfẹ́ àná Muhammad ni wọ́n fi kọ́. Mo rí kan tí Mọ̀lánà ṣe Ibrahim kọ́njọ́ ni pé àyáwí laka rusul kirami wàlámtàṣá lizali abdu Ibrahim yawma liqa'i. Ìwà ànábì wa Muhammad, nígbà ó ti pèsè àyè kalẹ̀ fún gbogbo àwọn ànábì Ọlọ́run tí ò sí èméjì ń bẹ, sọ wàá gbàgbé èmi tí mo jẹ́ rúsìn Ọlọ́run níjọ́ gbèǹde, èmi tí mo ń pò kìkì rẹ̀, àyèwò ló fi kalẹ̀ fẹ́mi náà? Yóò wáyà àwọn ẹlẹ́nu kó sọ yẹ kéèyàn wí bẹ́ẹ̀. Condition tí wọ́n wà nù, àsìkò tí wọ́n lè wí nu. Tí wọ́n bá wà mọ̀ pé ò lè wí, fi ilẹ̀ fọlọ́rọ̀ mọ́ wàá wí jáde pé ẹ máa lọ fọ́ra. Ẹ wo ọ̀rọ̀ kọ́rọ̀. Àáfàá kan tó ń àtàwíìdì tó náà sọ pé òun ètí ẹ̀ fẹ́ gbọ́, òun ètí ẹ̀ fẹ́ gbọ́ sórí bó tiẹ̀ jẹ́ pé kọ̀dìríyà lòun, òun ò tiẹ̀ fẹ́ gbọ́ sìgáṣà tàwọn Ahmad Tijani. Ó sì lọ ilé ìmáàmù Ọ̀fà, ó wà lẹ́nu ọ̀nà ilé wọn, ó sì orí pé bàbá jókòó lọ́kàn, ó ti bẹ̀rẹ̀ sí ní kọrin tí ń dunú bérebére pé ìmáàmù Ọ̀fà, ẹ̀yin náà ní ní Sokoto, ẹ̀yin náà ní lamẹ́ríkà, ẹ̀yin náà ní ní kíníkan, ẹ̀yin náà ní níbi kíníkan, ẹ̀yin náà ní sáwọn ní àbọ́lọ́hún. Àwọn kọ́ ìmáàmù Ọ̀fà kọ́, Ọlọ́run ló ń darí wọn. Nítorí yẹ kó wínú tá a bá fẹ́ correct rẹ, nítorí nítorí fẹ́ gbà lọ́wọ́ wọn, nítorí pé wọ́n fẹ́ pè wọ́n sóde. Ẹni tí ṣe tí Sheikh Mọ̀lánà Sheikh Nuru Hakim fẹ́ gbà lọ́wọ́ Mọ̀lánà Sheikh Ibrahim njọ́ náà lọ́ọ̀ ní wọ́n fi kọ́ tí wọ́n kọ́ yẹn. So ibi tá a dúró sílẹ̀ ní rèé. Ẹ̀yin onímọ̀, Ọlọ́run jẹ́ kó yé yín, kó sàlékún. Wàlá sàlámù alaykum wa rahmatulahi wa barakatuh.